Lọ, kó máa lọ. Ẹni máa lọ, kó máa lọ. Ọ̀làdùnmọ̀ kẹ́mi màmá tiwa. Ẹni máa lọ, kó máa lọ. Ẹni máa lọ, kó máa lọ. Ọ̀làdùnmọ̀ kẹ́mi màmá tiwa. Ó yá àti báwọn ṣe ń gbà kan. Ó bá wọn ṣe bá wọn sọ̀rọ̀ yìí, ìlànà ìfẹ́ wọn. Ó ti bá wọn ṣe ń gbà. Ó tún tún ní. Ó bá wọn ṣe bá wọn sọ̀rọ̀ yìí. Ìyá owó làbí o. Ẹ máa ṣíwájú o. Màmá gbọ́ pípa báyìí o. Aṣíwájú ìyá bàtà ìlú, ìyá bàtà ìlú ló ní sanwó bàbá mi. Ṣe ṣe ṣe. Wọ́n àtúndẹ̀ ní tuntun bàbá yìí. Ìyá bàtà yìí, aṣíwájú 75 like 20. Àwọn tó sọ pé màá tó tán yẹn. Síbẹ̀ àwọn tó sọ pé màá tó tán yẹn. Wọ́n sọ pé kò sí nǹkan kan mọ́. Túndé, òun tó máa kọ fún ọ ni. Sọ pé tó bá jẹ́rẹ́ ni, ẹjọ́ lọ pọ̀ pọ̀. Ó ní tó bá jẹ́rẹ́ ni, ẹjọ́ lọ pọ̀ pọ̀. Ẹgbẹ́ ìgbà ọmọ Ṣẹ̀fẹ̀ lórí wa. Owó dà nítorí tí pé torí ìdíwà yìí. Ẹ máa kí Doyin tó ní àwọn òun ẹ̀dọ́yin níwá yìí. Wọ́n làwọn máa gbé ní ìdààmú gbé yín. Òwe ṣe bá mínísítà Doyin. Ó ní Olúwa máa ṣe. Òkèlè Ọlọ́run sọ. Láwọn àlọ́rẹ́ ta ọmọ àdàmọ̀ àbá tó dára jẹ́. Ó ṣe gbọ̀ngàn.